Mà nìyẹn. Àlànà ní ìdájì yẹn. Bó ṣe máa ń ṣe mà nìyẹn. Ó tún ti fàánú gbà wá o. Bó ṣe máa ń ṣe mà nìyẹn. Ó tún mójú wa rọ́dún. Bó ṣe máa ń ṣe mà nìyẹn. Àánú lárí gbà o. Bó ṣe máa ń ṣe mà nìyẹn. Màá ń ṣàgbára wa. Bó ṣe máa ń ṣe mà nìyẹn. Láfi wà láyé kí máa ń ṣàgbára wa ló mú wa wà láyé o. Àwọn tajọ ṣàná dà wọ́n sí lọ. Wọ́n ti lọ, ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú, ọ̀pọ̀ ìjì ló jà, ìjì ayé ò gbé wa lọ. Olúwa ò ṣe, àwa mọ rírì oore. Àdáńdá tán ni ọpẹ́ àwa lọ́dọ̀ rẹ̀. Láfi wà láyé kí máa yí lágbára wa ló mú wa wà láyé o. Ó ti tàjòdè o, ó mà ti tàjò bọ̀. Ó ti tàjòdè o, ó mà ti tàjò bọ̀. Ọdún tuntun tí à ń retí ó ti tàjòdè o. Ó ti tàjòdè o, ó mà ti tàjò bọ̀. Ó ti tàjòdè o, ó mà ti tàjò bọ̀. Ọdún tuntun tí à ń retí ó ti tàjòdè o. Gbogbo wa la ti fojú sọ́nà wípé wà tó dé, torí òun kórè bọ̀ wá fún gbogbo wa ní ọdún tuntun tó wọlé tọ̀ wá o, ire ló kó wa. Nínú ọdún yìí ó wa máa rí tiwa ṣe. Ẹ̀yin olólùfẹ́ mi dà, ẹ jáde síta ká kíra wa kú ọdún. Ẹ̀yin fans mi, gbogbo yín mo kí kú ọdún. Happy New Year, a ó ṣẹ̀mí o lọ́lá Ọlọ́run ọba. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ò ní ṣorí burúkú. Ẹ̀yin fans mi Àṣàbí, ẹ ò ní di játijàti, ẹ ò ní di rédèrèdè, ẹ ò ní dẹni àná o. Ẹ ò ní gbọ́mọgbìn, ọkọ oníwáyàtì, ọkọ gan oníṣàìsí o, ajínigbé ò ní jí yín gbé. Ẹ ò ní ṣàìsàn, ẹ ò ní kúléwe, ẹ ò ní dólówó àná o. Gbogbo yín pátá tẹ̀ fowó ra dátà, tẹ̀ fi ń comment, like and share Àṣàbí lórí iṣẹ́ mi, torí pé kí n lè ga tẹ̀ ń ṣe kóríyá fún mi. Bí o sí ẹ̀yìn, kò sẹ́ni tó ṣàṣàbí o, gbogbo yín ẹ ṣé, mo dúpẹ́. A ó tún pàdé o tó bá dọdún tó ń bọ̀. A ó tún jọ kíra wa pé a kú ọdún. A ó tún pàdé o tó bá dọdún tó ń bọ̀. A ó tún jọ kíra wa pé a kú ọdún. Kò sẹ́ni tó máa yàn kú o kó tó dọdún tó ń bọ̀. A ó tún jọ kíra wa pé a kú ọdún. Kò sẹ́ni tó máa yàn kú o kó tó dọdún tó ń bọ̀, gbogbo wa. A ó tún jọ kíra